Barakatuhu. A kí gbogbo wa. Alhamdulillahi rabbil alamin. Alladhi lahu mulku samawati wal ardi. Wallahu ala kulli shay'in qadir. Allahu gayatuna wa rasulu za'imuna wa qudwatuna wal Qur'anu dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillahi asma amanina. Waltakun minkum ummatun yad'una ila al-khair wa ya'muruna bil ma'ruf wa yanhauna 'anil munkar wa ulaika humul muflihun. Sadaqallahu al-azim. A kí ẹnì kọ̀ọ̀kan wa sí orí Kaftan TV, èyí tí wọ́n ń gbé ohùn wa jáde nínú Ramadan. Gbogbo wa náà pátá, Ọlọ́run máa ṣe gbàdúrà wa. Orí ètò tá a wà náà ni láti lè bá wa sọ̀rọ̀ Ọlọ́run, láti lè jẹ́ ká jọ ronú nípa Ọlọ́run. Kò sí ní tá a fẹ́ bára wa sọ ní èní tó kọjá al-hukuk, ẹ̀tọ́ tá ń pè ní responsibility nínú Islam. Kí ni Islam sọ nípa rẹ̀? Ẹ̀tọ́ pọ̀ tí Islam sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ̀tọ́ sì pọ̀ gan nínú ayé, torí pé ó jẹ́ topic kan tó kẹnu gan. Ẹ̀tọ́ pọ̀ lórí ìrànràn. Àmọ́ tá a bá wo ibi tí ayé dé lénìí, kò sí méjì tí ó yẹ ká gbámú tó kọjá pé ká sọ̀rọ̀ nípa ẹ̀tọ́ aládùúgbò wa, tó ń pè ní hukukul jiran, ìbáṣepọ̀ wa. Àkọ́kọ́, inna li rabbika alayka haqqan. Ọlọ́run bá fúnra rẹ̀, ó ní ẹ̀tọ́ lérí wa, ó sì ní ẹ̀tọ́ tó yẹ ká fún un. Ọlọ́run bá ti ṣẹ̀tọ́ rẹ̀ lé wa lórí látara pé kí ni ó dá wa sílé ayé. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run bá dá wa dáadáa, ara duty Ọlọ́run nìyẹn, ojúṣe Ọlọ́run nìyẹn. Bákan náà, Ọlọ́run bá tó wá dá wa, ó fún wa ní ẹwà, àwòrán wa, inú wa dùn. Ẹlẹ́ẹ̀kẹrin, Ọlọ́run wá dá wa yàtọ̀ sí àwọn ẹranko tó ń pè ní dábà. Látara àwọn tọ́lọ́run ṣe fún wa nìyẹn, ó fún wa lójú, ó fún wa nímú, ó fún wa ní gbogbo nǹkan téèyàn fún yàn, téèyàn fi gbádùn ayé. Ara ojúṣe Ọlọ́run nìyẹn tó lè ṣe fún wa. Ọlọ́run náà wá ń retí ẹ̀tọ́ tiẹ̀ látọ̀dọ̀ wa. Ẹ̀tọ́ wo ló yẹ ká fọ́lọ́run? Ara ẹ̀tọ́ Ọlọ́run náà ni pé ńkọ́, òun ni ká sin Ọlọ́run, ká sìn bó ti tọ́. Ẹlẹ́ẹ̀kejì, ká bẹ̀rù ẹ̀. Ipò ọba tó tó bẹ̀rù ni, ọba tó tó sìn ni, ọba tó tó kì ni, ọba tó tó yìn ni. Lára ẹ̀tọ́ tọ́lọ́run bá ní sí lọ́dọ̀ wa nìyẹn. Ká sì ṣe gbogbo dáadáa, àwọn nǹkan tó ní ká máa ṣe ní dáadáa, ká máa ṣe, àwọn nǹkan tí ò tọ́, ká jìnnà sí i. Bákan náà, wọ́n ní wali nafsika alayka haqqan. Ẹ̀mí wa náà ní ìwọ̀ tó yẹ ká fún. Ó ní ẹ̀tọ́ tó yẹ ká fún ẹ̀mí wa. Èèyàn ò gbọdọ̀ ṣiṣẹ́ kú bí ago. Tí èèyàn bá ṣiṣẹ́, ó yẹ kó lè tọ́jú ara rẹ̀, kó jẹun tó dáa, kó wọṣọ tó dáa, kó gbé láàyè tó dáa. Èèyàn ò gbọdọ̀ máa sọ pé tó ń torí pé òun fẹ́ ká àkójọ owó, kó máa wá sunú ẹrọ̀fọ̀ àbí kó máa sunú ìdọ̀tí. Gbogbo àwọn kan wọ̀nyí ó lè result sí àìsàn. Táìsàn bá dẹ̀ wọnú ayé èèyàn, ìwọ nìkan ló láyé ẹ̀, ìwọ ló máa bá yí. Tí èèyàn bá ń jẹun tí ò dáa tó fi gbogbo gbà ní fi ń mu gàárì, àbó bá ń jẹ àwọn nǹkan kan tí ò dáa, tí ó fi gbà kan kó wá owó kó náà lọ ra àwọn proteinous food, àwọn carbohydrates, àwọn oúnjẹ tó wà òkè, tó dáa, tó lè ṣara lóore, tí ò bá jẹ, tó kàn jẹ oúnjẹ ojú kan náà, nígbà tí result yẹn bá dé, òun ni ó máa ràn, kò fún ara rẹ̀ lọ́tọ̀ nù. So ẹ̀mí wa náà ní ẹ̀tọ́ tá a gbọdọ̀ fún, gẹ́gẹ́ bí a ṣe ní ẹ̀tọ́ lọ́dọ̀ Ọlọ́run tó fún, tó yẹ kó fún wa. Ẹ̀mí wa náà ní ẹ̀tọ́ tó yẹ ká ṣe kíni, ká fún ẹ̀mí wa, ká fún ara wa, ká sunrun tó dáa, ká fúnra wa nísinmi. A gbọdọ̀ máa ṣiṣẹ́ ní gbogbo ìgbà kó má sí break, kó má sí sinmi. Kó kàn ṣiṣẹ́ láàárọ̀ dalẹ́, o tún wá ṣiṣẹ́ látàlẹ́ dòru dàárọ̀, o tún wá ṣiṣẹ́ bẹ́ẹ̀, o wá nísinmi. Tí èèyàn bá break down, tó bá ṣubú, tó bá wó, òun ló la ara rẹ̀. So èèyàn gbọdọ̀ fún ara rẹ̀ náà lẹ́tọ̀ọ́, ara ẹ̀tọ́ kan nìyẹn. Bákan náà, àwa ní wali ahlika alayka haqqan. Àwọn ará ilé wa, wọ́n lẹ́tọ̀ọ́ tá a gbọdọ̀ fún wọn. Ara àwọn ará ilé, òun náà ni ìyàwó. Ìyàwó wa lẹ́tọ̀ọ́ tá a gbọdọ̀ fún. Ọkọ lẹ́tọ̀ọ́ tó yẹ kó fún ìyàwó ẹ̀. Ó yẹ kó tọ́jú ẹ̀. Tó bá ti mú láti ilé wọn, kó tọ́jú ẹ̀, kó ṣàpọ́nlé ẹ̀, kó ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Èmi ń fún ìyàwó tèmi lẹ́tọ̀ọ́ rẹ̀. Olúwakẹ́mi, Ọlọ́run má ṣe àjàkẹ́mi, Ọlọ́run má ṣe àbá dúró tì. Ká fún ìyàwó wa lẹ́tọ̀ọ́ wa. Ẹ̀tọ́ ni kó fún ìyàwó ẹ̀ lẹ́tọ̀ọ́ ẹ̀, kó tọ́jú ẹ̀. Nígbà tí ìyàwó bá lóyún, kí èèyàn fún lẹ́tọ̀ọ́ rẹ̀, kó tọ́jú ẹ̀ nínú oyún. Obìnrin lóyún, o tún ní kó máa gúnyán. Obìnrin lóyún, o tún ní kó máa fọṣọ.
Obìnrin lóyún, ó tún ní kó máa ṣe wàhálà, kó máa lọ sí kitchen. Ó gbọ́dọ̀ assist ẹ̀. Ara ẹ̀tọ́ tó deserve lọ́dọ̀ ẹ̀ nìyẹn. Òun ti wà ní ipò kan, kéèyàn ràn lọ́wọ́ kí inú ẹ̀ dùn. Ìdùnnú yẹn ló máa jẹ́ kó sọ̀kalẹ̀ dáadáa níjọ́ tó bá máa bímọ. Àmọ́ tí ìbànújẹ́ bá pọ̀ jù, tí wàhálà bá pọ̀ jù, ó máa padà affect ẹ̀, á affect ìwọ náà. So, ẹ̀tọ́ tó yẹ kéèyàn fún ìyàwó, èèyàn gbọ́dọ̀ fún. Ara ìyàwó náà gbọ́dọ̀ fún ọkọ náà lẹ́tọ̀ọ́ tiẹ̀ náà. Ẹ̀tọ́ tó yẹ kí ìyàwó fún ọkọ náà ni pé kó respect ẹ̀, kó submit ara ẹ̀, kó juwọ́ ju sẹ́lẹ̀, kó tẹríba, kó ro dáadáa pẹ̀lú ọkọ rẹ̀, kó má ṣépè fọ́kọ rẹ̀, kó ṣàdúrà fún. Nítorí pé kó ara ẹ̀tọ́ tó yẹ kó fọ́kọ ẹ̀ nìyẹn. Kó pọ́n ọkọ ẹ̀ lé, kó pe ọkọ ẹ̀ ní excellency, kó fi orun tó dáa jí ọkọ ẹ̀ lórí bẹ́ẹ̀dì, kó ṣàdúrà fọ́kọ ẹ̀. Gbogbo tí ń bá ní fọ́kọ yẹn, ó ń ṣe fúnra rẹ̀ ni. Ara ẹ̀tọ́ tó yẹ kó fọ́kọ ẹ̀ nìyẹn. Tó bá ṣe bẹ́ẹ̀, ọkọ náà fún òun náà lẹ́tọ̀ọ́ tiẹ̀ padà. Àmọ́ nígbà tí ìyàwó fọ́kọ lẹ́tọ̀ọ́, èpè ni. Ọkọ náà kò fún ìyàwó náà lẹ́tọ̀ọ́ náà, ẹ̀ṣẹ̀ ni. Àwọn wa ń nara wọn, àwọn ọmọ wa ń rí tí ò da lára wọn. Ilé yẹn, ìdílé yẹn ò ní dúró, kò ní lójútùú, kò ní da lọ́la. Torí pé kọ́ ọmọ tí ìdílé yẹn bá máa bí, ọmọ àbámọ̀ ni ó padà bí lọ́la. Àmọ́ tá a bá ti fúnra wa lẹ́tọ̀ọ́ ara wa, tíyàwó mi fún mi lẹ́tọ̀ọ́ mi, tèmi náà fún un náà lẹ́tọ̀ọ́ tiẹ̀, àwọn ọmọ wa náà wọ́n á rí nǹkan rere jogún lára wa. Bákan náà, olórí orílẹ̀-èdè wọ́n ní ẹ̀tọ́ tó yẹ kán fún aráàlú. Táwọn bá ṣẹ̀tọ́ wọn, wàhálà ó dé lù ú. Wọn náà ní tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lénìí. Gbogbo ẹ̀tọ́ tó yẹ káwọn olórí orílẹ̀-èdè, àwọn ìjọba táwọn wà lókè lọ́hùn, tó yẹ kí wọ́n fún àwọn aráàlú, wọ́n kọ̀, wọn fún wọn. Aráàlú náà wá bẹ̀rẹ̀ sí ní ṣe tó wù wọ́n. Àwọn náà wá fún ìjọba náà lẹ́tọ̀ọ́ mọ́. Kálukú náà wá ń sọ̀rọ̀, ìpànìyàn wá gbòde kan, kálukú wá ń wá gbogbo ọ̀nà ṣá tóun náà fi kíni, tóun náà fi làlùyọ. Àmọ́ ẹ̀sìn Islam kọ́ wa pé kọ́ ká fúnra wa lẹ́tọ̀ọ́ ara wa, ká lè bá àrọ́nà lọ. Torí pé Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní wa abudullah wala tushriku bihi shay'an. Nínú ẹ̀tọ́ Ọlọ́run nìyẹn, ẹ̀sìn Ọlọ́run. Wala tushriku bihi shay'an, ẹ má wá orogún pẹ̀lú ẹ̀, ẹ má ṣẹbọ pẹ̀lú ẹ̀, ẹ má pè nǹkan míì lọ́lọ́run. Ọlọ́run wá ní wabil walidayni ihsanan. Àwọn òbí wa náà lẹ́tọ̀ọ́ tá a gbọ́dọ̀ fún wọn. A gbọ́dọ̀ fún àwọn òbí wa lẹ́tọ̀ọ́ wọn. Àwọn náà ti ṣe, òbí tó bá ti ṣojúṣe rẹ̀ lórí ọmọ, dandan ni kó ọmọ náà fún lẹ́tọ̀ọ́ rẹ̀. Wọ́n bí wa sáyé, wọ́n tọ́ wa, wọ́n fún wa lórúkọ tó dáa, wọ́n rán wa nílé ẹ̀kọ́, wọ́n rán wa nílé ìwé, wọ́n fún wa lóúnjẹ, wọ́n ń daṣọ bọ̀ wá lọ́rùn, wọ́n ń tọ́jú wa nígbà tá a bá síkì, wọ́n fi wálẹ̀ nígbà kan tá a fi dàgbà. Dandan ni káwa náà ṣẹ̀tọ́ fún wa nígbà tán bá dàgbà. Àyà kan ní ó ní imma yablughanna indakal kibara, tán bá dàgbà báyìí láyé, ahaduhuma aw kilahuma, ọ̀kan nu wọn ni àbáwọn méjì náà bá dàgbà báyìí láyé, fala taqul lahuma uffin, ọmọ rí o gbọ́dọ̀ sọ ṣíọ̀ sáwọn òbí ẹ̀ pé kí ló wàhálà yín pọ̀, wala tanharhuma. Kùránì ní a gbọ́dọ̀ jágbe máwọn ìyá wa àti bàbá wa tá a bá ń bá wọn sọ̀rọ̀. Ìyá ń bá ẹ sọ̀rọ̀ lórí fóònù, ó wá ń jágbe. Tán bá ti dàgbà, ọpọlọ wọn, làákàyè wọn, ó máa ti máa dàgbà pẹ̀lú wọn, á máa lọ díẹ̀díẹ̀. Ìríran wọn á máa lọ díẹ̀díẹ̀, làákàyè wọn á máa lọ díẹ̀díẹ̀, ahọ́n wọn á máa lọ díẹ̀díẹ̀, oríkèéríkèé wọn náà gbogbo á máa padà síbi tó ti wá. Example nísìnyí, màmá ẹ pè lórí fóònù, ó wá pè pé hello, hello mummy, ta ló ń sọ̀rọ̀? Ẹni èmi Láìdé ni, èmi Abdulwasi ni. Ẹ́ ta ni ẹ́ àwọn àti ẹ́ kí ló dé? Ẹ wẹ̀ ń waste credit mi. Èló ni credit tó rà tí màmá ẹ̀ ń waste? Èló ni credit tó rà tí bàbá ẹ̀ ń waste tó wá ń jágbe mọ́ wọn? Ó mọ iye tí wọ́n ná lórí tiẹ̀. Wọ́n torí ẹ̀ wọ́n taṣọ kó lè bá a lọ sílùú òyìnbó. Wọ́n torí ẹ̀ wọ́n talé kó lè bá a lẹ́kọ̀ọ́. Wọ́n torí ẹ̀ wọ́n gbàárù kó lè bá a jẹ́yàn láyé. Ó wá jẹ́yàn tán, wọ́n rántí wọn mọ́. Ẹ̀tọ́ tó yẹ kó fún wọn tó bá fún wọn, ò ní rí tiẹ̀ náà gbà lọ́dọ̀ ọmọ. Àmọ́ tó bá ti fún wọn, máa retí tiẹ̀ náà. Wọ́n lẹ́ni tó bá po ògì fọ́mọ, dandan ni kọ́ ọmọ náà ra bọ́ǹfìtà fún tó bá dọ̀dọ̀ ọ̀la. A gbọ́dọ̀ fún wọn lẹ́tọ̀ọ́ wọn, lórí pé àwọn náà ti ṣẹ̀tọ́ tiwọn lórí wa nígbà tá a wà ní kékeré tá a mọ̀. Nígbà táwọn náà bá wá dàgbà, wọ́n á padà sí pọ́ àìmọ̀, a máa wá tọ́jú wọn. Tán bá yàgbẹ́, àbí ká tọ́jú wọn. Tán bá tọ̀, àbí ká tọ́jú wọn. Kò gbọ́dọ̀ kó ẹ nílera, ó gbọ́dọ̀ kó ìlera lára wọn. Al-Qur'an sọ pé wabil walidain ihsana, lára dáadáa àtẹ̀tọ́ tá a fún ìyá wa àti bàbá wa, òun ni ká ṣe dáadáa pẹ̀lú wọn. Wọ́n ní wabizil qurba, ẹ ṣe, ẹ fún àwọn ẹlẹ́tọ̀ọ́ ẹlẹ́tọ̀ọ́, àwọn tí wọ́n súnmọ́ yín. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam nínú àdìsí kan, Ànábì ní man kana lahu aqaribu du'afa, gbogbo ẹnikẹ́ni tó bá ní àwọn alásùnmọ́, tó ní ẹbí, tó ní ojúlùmọ̀ tí wọ́n súnmọ́, tí wọ́n jẹ́ ọ̀lẹ. Ọ̀lẹ nípa kíni? Wọn lówó lọ́wọ́, wọn láṣọ, wọn ráṣọ wọ̀, wọ́n tálíkà, wọ́n tòṣì níwọ̀nba. Walam yuhsinu ilayhim, Ìwọ wá ní ó wá ṣe dáadáa fún wọn. Wa yusarrifu sadaqatahum ila ghayrihim. Dáadáa tó yẹ kó o ṣe fún wọn, fún ìyá àti bàbá ẹ, àbáwọn ẹbí ẹ, àbáwọn tí wọ́n súnmọ́ ẹ, àbáwọn ẹ̀gbọ́n àtàbúrò ẹ, ń tí yẹ kó o ṣe fún wọn ká fi mọ̀ pé àwọn náà ní olówó nú ẹbí, ó wá ń gbé lọ fẹ́lòmíì níta, ó wá ń lọ ṣe bàbá rere bàbá kẹ̀, wọ́n wá ń lọ pé àwọn èèyàn wá ń yìn ẹ́ níta, ará ilé ò wá lè yìn ẹ́. Ó dàbí orin kan táwọn kan máa kọ ni, wọ́n ní àbókù àbó olóore, àbókù àbó olóore, kò mà sẹ́ni tí àbò ṣe fún o. Àwọn ará ilé, àwọn ará ìta náà kọrin bẹ́ẹ̀, torí pé ẹni tán ń pè lábo olówó, ó máa ń ṣe dáadáa síta, kò ṣe dáadáa sílé. Ìjọ tó wá kú, àwọn ará ilé, àwọn ará ìta, àwọn èèyàn wá ní àbókù àbó olóore, kò sẹ́ni tí àbò ṣe fún o. Àwọn ẹbí ẹ̀ tí ò ṣe nǹkan kan fún rárá kó tó kú, kò fún wọn lówó kó tó kú, kò kọ́lé fún wọn kó tó kú, kò ra mọ́tò fún wọn kó tó kú. Tí wọ́n bá bá ìrànlọ́wọ́ wá, ẹnu géètì ló ti máa lé wọn. Àwọn ará àgbà tó náà wá kú, wọ́n wá ṣí géètì lẹ̀. Kò sẹ́ni tó fẹ́ débi géètì mọ́, kò sẹ́ni tó fẹ́ ní ká má wọlé mọ́. Ní tí ó padà gbẹ̀yìn wọn náà nù. Àwọn ẹbí náà wá dá wọn ní padà, wọ́n ní òótọ́ làbókù àbó olóore, àbókù àbó olóore, àbó ṣe síta ni kò ṣe sílé o. Ẹ dákun, kọ́rọ̀ tèmi àti ẹnì má bàa ṣe bẹ́ẹ̀, kó má bàa rí bẹ́ẹ̀. Gbogbo ń tá a bá ní, ẹ jẹ́ á ṣètọ́ wa fáwọn tí wọ́n wà pẹ̀lú wa, tí wọ́n súnmọ́ wa, ká lè bá aráàánú gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ọlọ́run ní wà bẹ̀sẹ̀ lókòrò bá àwọn tí wọ́n súnmọ́ wa, ẹ ṣètọ́ fún wọn. Wal yatama, àwọn ọmọ òrukàn tí wọ́n ní ìyá mọ́, tí wọ́n ní bàbá mọ́, tí wọ́n ti kú, tó jẹ́ pé kò sóre lára wọn mọ́, àràánú gbà, wọ́n tálíkà, ká ṣètọ́ fún wọn. Dandan ni ká fún wọn lẹ́tọ̀ọ́ tiwọn náà. Wal jari zil qurba, anabi Al-Qur'an ní wal jari zil qurba, àwọn aládùúgbò tí wọ́n já lásùnmọ́ wa, àwọn aládùúgbò tí wọ́n súnmọ́ wa, wọ́n lẹ́tọ̀ọ́ tí wọ́n fẹ́ gbà lọ́dọ̀ wa. Yàtọ̀ sí mùsùlùmí, mùsùlùmí lẹ́tọ̀ọ́ tá a gbọ́dọ̀ fún. Kìrìsìtẹ́nì tá a jọ ń gbé, aládùúgbò ni kìrìsìtẹ́nì, a gbọ́dọ̀ fún wọn. Ẹlẹ́sìn míì tó jẹ́ kìrìsìtẹ́nì tá a jọ ń gbélé, a gbọ́dọ̀ jọ ṣe papọ̀. Òkúkúrú jiran, ẹ̀tọ́ àti ìwọ̀ tó yẹ ká fún aládùúgbò wa, ara ẹ̀ náà ni pé ká má nira wa lára, ká má dààmú ara wa, ká má fòòró ara wa. Téèyàn bá jẹ́ kìrìsìtẹ́nì, ìwọ dẹ̀ jẹ́ mùsùlùmí, kò dandan kọ́ ni kọ́ ní lára. Tó bá rí pé ó wà nínú àdánwò àbí kéèyàn dúró tì. Ìsìlámù ò ní ká nira lára, Ìsìlámù ò discriminate, ó ní ká ṣe dáadáa ni síra ara wa, aládùúgbò tá a jọ ń gbé. Lára àwọn ẹ̀tọ́ tá a gbọ́dọ̀ fárádùúgbò wa, tá a gbọ́dọ̀ fi ṣe jàǹbá fúnra ara wa, òun náà ni Ádámà àzìyàtì yìí bí kọ́ọ̀lì aw fi'lin li qawli sallallahu alaihi wasallam. Òun náà ni ká má ní lára, n tí ń jẹ́ ìnira ká mú kúrò láàrin ara wa. Èmi ń gbélé, mo jẹ́ mùsùlùmí, ìwọ ń gbélé, jẹ́ kìrìsìtẹ́nì. Mo wá tan tẹlifíṣàn, mùsùlùmí wá tan, ó wá jí lásùbà, ó wá gbé rédíò, ó wá tàn, ó wá ń plé orin, ó wá yí sókè, ó dẹ̀ ní kírísítẹ́nì lára. Ó wá kanlẹ̀kùn pé ẹ káàárọ̀ sà, ẹ jọ kí nìyẹn ní mi lára. Tó gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo tó ní ẹ̀tọ́, tó ní ẹ̀tọ́ láti wá bá ẹ, tí ẹni kò yí lẹ̀ mọ́ ní lára. Tó bá rí pé ohun tí ó máa ní ọmọ ìyá ọmọ làkejì lára, ò gbọ́dọ̀ ṣe é. Kódà Ànábì Muhammad sallallahu alaihi wasallam nínú ọ̀rọ̀ rẹ̀ kan, nínú àdìsẹ̀ kan, Ànábì ní téèyàn bá jọ kọ́lé papọ̀, ilé onílẹ̀ lẹ́yìn méjèèjì jọ kọ́, atẹ́gùn dẹ̀ ń fẹ́ dáadáa, ẹjọ́ ń gbádùn atẹ́gùn, èmi wá fẹ́ gbélé tèmi lólókè. Látara eléyìí, à á padà bọ̀ pẹ̀lú ògbọ́rọ̀, à á tún máa bẹ́tò wa lọ. Ẹjẹ́ àlọ́ ilé agbára náà káwọn tán ní fún wa. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh. Ẹ káàbọ̀ padà sí orí ètò wa, orí wáàsí wa lórí Kaftan TV. Ọlọ́run máa ṣàgbàdúrà wa. Ibi tá a bá ọ̀rọ̀ dé náà ni pé ń kọ́ ara ẹ̀tọ́ tó yẹ ká fún àwọn aládùúgbò wa, torí pé Ọlọ́run bá ní ẹ̀tọ́ tó yẹ ká fún, ká sìn, ká bẹ̀rù ẹ̀.
Ìyá àwọn àwa náà ní ẹ̀tọ́ tó yẹ ká fún ara wa, ká mọ iṣẹ́ kú, ká fúnra wa lálàáfíà, ká jẹun tó dáa, ká wọ̀n tó dáa, ká gbébi tó dáa, ká sùn bí tó dáa. Bákan náà, aládùúgbò wa wọ́n ní ẹ̀tọ́ tó yẹ ká fún wọn, fámìlì wa wọ́n ní ẹ̀tọ́ tó yẹ ká fún wọn, alábàágbé wa náà wọ́n ní ẹ̀tọ́ tó yẹ kí a fún wọn. Lára ẹ̀tọ́ tó yẹ ká fún aládùúgbò wa, torí pé tádùúgbò bá ti da, ayé á da; tádùúgbò bá ti da, ìlú á da; tádùúgbò bá ti da, ìlú á sinmi. Òun náà ni pé kọ́ Ádámù azijatihi bí kọ́wùlìn àwòfílìn, ká gbé n tí ń jẹ́ ìnira kúrò, ká má fi ara ní nínú ọ̀rọ̀ wa tá a bá ń sọ, àbínú ṣe wa tá a bá ń ṣe nulẹ̀, ká má torí pé ó jẹ́ lẹ́sìn míì ká má wá ní lára, ká má torí pé ó jẹ́ lẹ́sìn míì ká má wá ṣẹ̀kẹ́ ìbú, ká má wá bu, kò dáa. Àbí ká má torí pé yẹn jẹ́ lẹ́sìn míì ká wá ní pé kọ́ irọ́ inú ilé mi, mi ò fẹ́ Christian bẹ́ẹ̀, mi ò fẹ́ gba Christian síbẹ̀, mi ò fẹ́ Muslim níbẹ̀, Christian nìkan ni mo fẹ́, Muslim nìkan ni mo fẹ́. Irú ilé bẹ́ẹ̀ kò dáa. Kéèyàn máa gbogbo landlord tí bá ń ṣe bẹ́ẹ̀ kò dáa tó. Èyí tó dáa náà ni pé combination, ká jọ wà papọ̀, ká fúnra wa lẹ́tọ̀ọ́, torí pé Ọlọ́run bá ti dá wa papọ̀ mọ́ra wa, ká fúnra wa lẹ́tọ̀ọ́ nínú ọ̀rọ̀, ká bára wa ṣe. Tí mùsùlùmí bá ní nǹkan rẹ̀ ṣe, kí Kìrìsìtẹ́nì lọ bẹ̀; tí Kìrìsìtẹ́nì bá ní nǹkan rẹ̀ ṣe, kí mùsùlùmí náà lọ bẹ̀, ká jọ bára wa ṣe dáadáa. Òun gangan ní àdúgbò fi dáa, òun gangan la fi ní níkùn sínú sínú ara wa. Tí nǹkan bá ṣe yín, kí n dá sí, tó bá ṣe mí náà, kẹ́yìn náà dá sí. Òun là nífẹ̀ẹ́ òfin máa gbòòrò. Gbogbo ibi tí ìfẹ́ bá wà lọ́lọ́run bá wà. Gbogbo ibi tí ò bá ti sífẹ̀ẹ́, kò sí nǹkan kan tí ó máa ṣẹlẹ̀ ńbẹ̀, aburú ni máa ṣẹlẹ̀ ńbẹ̀ jàmá. Tó látẹ̀lé lè anabuwa Muhammad sallallahu alaihi wa sallam, anabi ni man kana yu'minu billah, ẹni bá nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, wal yawmil akhir, àtọjọ́ ìkẹyìn, fala yu'zi jarahu, ọ gbọ́dọ̀ ní ará àdúgbò ẹ̀ lára o. Tó bá nínú àti gbàgbọ́ lóṣù onígbàgbọ́ ni yálé onígbàgbọ́ ni mí, má ní ará àdúgbò ẹ̀ lára. Ó ń lọ sí church, ó ń gbé Bible dání nínú ilé tó ń gbé, wọn àlérò yẹn dáadáa. Ó ń lọ mọ́ṣáláṣí, ó ń la sàlátù, ó ń borí, ó ń dé fìlà nínú ilé tó ń gbé, wọn àlérò yẹn dáadáa. Bí èèyàn bá wọ ẹ wálé, wọn bá ń ta lọ béèrè, béèrè Mr. Alágbájá, tí wọn bá dárúkọ ẹ, àwọn tá ẹjọ́ ń gbélé, gbogbo wọn máa pòṣé ni, wọn à ní dẹ́ lóhùn, látara pé ìwà rẹ̀ ò dánú lé. Àlejò tó wọ ẹ wá, òun náà ó máa fara kín nínú ìwà yẹn, ó máa fi tiẹ̀ kó ba. Àmọ́ tí ìwà yẹn bá da, tán bá wá yẹn wálé pé ẹ dákun, a béèrè Mr. Alágbájá, a béèrè ìyá Alágbájá náà, wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde ni o, ẹ wá jókòó. Wọ́n ra minerals fún ẹ, wọ́n ra mọ̀tínà fún ẹ, tí ẹni tó wá wá tó fi dé. Ìgbà tó wá dé ní à, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn ará ilé yín o, wọ́n ra nǹkan báyìí fún mi rà. Ẹ bá ṣe wọn ní ẹ̀yin náà jẹ́ bẹ́ẹ̀, ìwà rẹ̀ dà ní, ó dánú lé náà fi ṣàlejò ẹ̀, náà fi ṣe àlejò rẹ̀ lóore. Tí ò bá dánú lé, wọ́n máa ṣe jàǹbá fàlejò ẹ̀, àlejò ẹ̀ náà máa rí ìnira kó tó lọ. Torí eléyìí, ká ṣe dín, ká ṣe dáadáa pẹ̀lú ara wa nínú ilé. Ànábì Muhammad sallallahu alaihi wa sallam ó tún sọ bákan náà, ó ní wàláhi la yumin, wàláhi la yumin, wàláhi la yumin. Ànábì wílẹ̀ mẹ́ta. Ànábì ní òun fọlọ́n búra, kì í ṣe olùgbàgbọ́ òdodo. Mo fọlọ́n búra, kì í ṣe olùgbàgbọ́ òdodo. Mo tún búra lẹ́ẹ̀kan sí, kì í ṣe olùgbàgbọ́ òdodo. Àwọn sàábé wa ní ìjẹ́ orí yóò ń ṣe Ọlọ́run, ta ló nítọ̀hún tọ́ wa tí kì í ṣe olùgbàgbọ́ òdodo? Ànábì ní alladhi la ya'manu jarahu biwa'iqahu. Ẹni tí ẹ̀sìn kọ́ kò fi ara ilé ẹ̀, kò fi aládùúgbò ẹ̀ lọ́kàn balẹ̀ pẹ̀lú wàá bu tí ń wà lọ́wọ́ rẹ̀. Gbogbo ìgbà ìpè ni, gbogbo ilé ló ti mọ̀, láńlọ́ọ̀dù náà ti mọ̀, gbogbo ilé ní máa ń wọ́n lẹ̀ ni, ó máa máa dògùn sílẹ̀ ni, a máa ṣe oríṣiríṣi nǹkan. Kò fi wọ́n lọ́kàn balẹ̀ lọ́sàn-án àti lóru. Ó máa máa pariwo lọ́sàn-án ni, a máa pariwo lóru ni. Gbogbo tó lè ní ará àdúgbò ẹ̀ lára àbí alábàágbé ẹ̀ lára, a gbọ́dọ̀ ṣe é tá a bá fẹ́ kí ìlú ó sinmi. Lára ìwọ̀ àti ẹ̀tọ́ tó yẹ ká fúnra wa nìyẹn. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam kò tún dákẹ́, ó ní inna sharra nas indallahi manzilan yawmal qiyama. Ó ní ẹni tó burú jù ní ìwà, tó burú jù nípò lọ́jọ́ àlìkìyàmà, tí ẹ gbé ipò rẹ̀ burú jù níwájú Ọlọ́run, òun náà ni man taraka unnasu ittiqa asharihi, ẹni táwọn èèyàn tí wọ́n ń pa tì nítorí aburú tó wà lọ́wọ́ ẹ̀. Níbo mi gan ni man akrama unnasu ittiqa asharihi, ẹni táwọn èèyàn ń pọ́nlé nítorí aburú ọwọ́ ẹ̀. Táwọn èèyàn bá wá rí ẹ, wọ́n máa dá akí màmá wa, akí bàbá, ẹ bá wa kí wọn, akí mọ́mi wa, akí dáàdì wa, ń gbé wa lọ tán báyìí, ẹ wò àwọn wèrè. Ó wá sọ bẹ́ẹ̀ sí ẹ nítorí pé nǹkan ìwà rẹ̀ ò dáa. Àmọ́ tí wọ́n bá pọ́nlé, Tí wọ́n bá pọ́nlé lójú ara rẹ̀, ó máa tún ṣe jàǹbá fún wọn. Gbogbo irú eléyìí náà ò da. Ẹ jẹ́ ká lọ jáwọ́ látara ìwọ̀ tó yẹ ká fún ará àdúgbò wa, ká lè bá àríwọ̀ náà gbà níwájú Ọlọ́run Ọba. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam nínú ọ̀rọ̀ ẹ̀, ó tún ní yassiru, ẹ ṣe rọrùn fúnra ara yín, wala tu'assiru, ẹ má nira yín lára. Gbogbo wa tá a jọ ń gbé, àwọn zilkurba, àwọn alábàágbé wa, ara wọ̀ tá a gbọ́dọ̀ fún wọn, òun náà ni pé ká jọ ṣe rọrùn fúnra ara wa. Gbogbo tí ó rọ ọmọ ìyá mi lọ́rùn, ẹni là ọmọ làkejì mi lọ́rùn, ká ṣe kí n ṣe fún. Gbogbo tí ó máa rọ èmi náà lọ́rùn, kó náà ṣe fún mi. Wala tu'assiru, ẹ má nira yín lára. Má fariwo tiẹ̀ dí tèmi lọ́wọ́, má fi ìdùnnú tiẹ̀ dí tèmi lọ́wọ́, má fi ayọ̀ tiẹ̀ dí tèmi lọ́wọ́. Tó bá rí pé inú ẹ̀ dùn, dún níwọ̀nba. Kó wá gbé, kó wá ṣẹlẹ̀, kó wá ṣí, kó wá gbé rédíò, kó wá sílẹ̀, kó máa wá pariwo yán. Èmi dẹ̀ wà nílé, mo fẹ́ relax. Wọn àdẹ̀ lè bẹ́ẹ̀ wí. Gbogbo ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀ kò fún aládùúgbò ẹ̀ níwọ̀, kò dáa. Bákan náà, landlord náà gbọ́dọ̀ fún tenant ẹ̀ níwọ̀, kó fún lẹ́tọ̀ọ́ ẹ̀. Tenant nídìí ẹ̀tọ́ lọ́dọ̀ landlord. Kí lè ẹ̀tọ́ náà ni pé ńkọ́, ó ti gbélé fún lóòótọ́. Ẹ̀tọ́ ni pé ńkọ́ kó provide àwọn nǹkan tó máa jẹ́ ìrọ̀rùn nílé yẹn. Ó ti gbowó lé, ó gbowó damages, ó gbowó gbogbo ẹ̀, ó wá wọlé, ó tún lẹ́kùn ṣe. Òun ló tún tún lẹ́kùn ṣe, òun ló ń ṣe window, òun ló ń ṣe gbogbo ẹ̀. Ara ẹwọ̀ tó ní lọ́dọ̀ rẹ̀ nìyẹn. Bákan náà, tenant náà níwọ̀ tó yẹ kó fún landlord ẹ̀. Tó náà bá ti wà nílé, kó náà fún gẹ́gẹ́ bí ẹ̀tọ́, kó ṣe dáadáa nílé yẹn. A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ fúnra ara wa ká lè bá rí àánú gbà ní iwájú Ọlọ́run Ọba. Bákan náà, níta tó gbọ́dọ̀ ṣe náà ni pé kọ́ al-ihsanu ilayhi, ká ṣe dáadáa sáládùúgbò wa o. Ara ẹ̀tọ́ tó yẹ ká fọ́ ládùúgbò nìyẹn, ká ṣe dáadáa. Wa zalika bi an yansurahu iza stansara. Òun náà ni pé kọ́ ká ràn lọ́wọ́ nígbà tó bá ní ìrànlọ́wọ́ wa. Bóyá ó ní, bóyá kò rówó ilé san, àbí wọ́n ní ìrànlọ́wọ́ kan, àbí kò rówó ṣọ́ọ̀bù san, àbí kò rówó ọmọ ilé ìwé san. Tọ́lọ́run bá ní kí wò ó ní gẹ́gẹ́ bí mùsùlùmí àbáládùúgbò tẹ́jọ́ ń gbélé, ràn án lọ́wọ́, má wo tẹ̀sìn. Ràn án lọ́wọ́, má wo tẹ̀sìn rárá. Tó bá ní kápá láti ràn án lọ́wọ́, ṣe ìrànlọ́wọ́ yẹn nítorí Ọlọ́run. Tó bá ṣe, ìwọ̀ tó yẹ kó fún nìyẹn. Ọjọ́ tó náà bá ní, ọjọ́ tó bá padà tán lọ́dọ̀ tiẹ̀, ó lè ṣẹ́kù lọ́dọ̀ tiẹ̀, òun náà padà ràn ẹ́ lọ́wọ́. Ẹni tá a bá ṣe fún lénìí, Ọlọ́run lè padà yípo tiẹ̀ náà padà lọ́la, kó náà bá padà ràn yẹn lọ́wọ́. Àmọ́ ẹni tó bá ṣe jàǹbá fún lénìí, tó bá di lọ́la, kò ní gbàgbé o, kò ní gbàgbé. Ara nǹkan tí ń da ìlú rú nìyẹn, ara nǹkan tí ń da àdúgbò rú nìyẹn. Tẹ́gbẹ́rẹ́gbẹ́ ọ̀pọ̀lọpọ̀ lénìí ń ránró ni látara tí wọ́n ti ṣe fún lánàá. A sì gbọ́dọ̀ ránró àfi ká tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run Ọba tí Islam mú wa, tí Ànábì wa Muhammad mú wa sallallahu alaihi wasallam. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní inna Allaha fi auni al-abdi ma dama al-abdu fi auni akhihi. Ọlọ́run máa bẹ ní aláàánú fún gbogbo ẹrú lóde wọn gbà tó náà bá ń bẹ ní aláàánú fún ọmọ ìyá rẹ̀. Gbogbo ẹni tó bá ṣàánú ọmọlàkejì, òun náà ráàánú gbà, torí pé la yarham illa rahim. Ànábì ní ẹnìkan kan ò lè ráàánú gbà àfi ẹni tí bá ń ṣàánú. Gbogbo ẹni tí bá ń ṣàánú láyé, òun ni ó ráàánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tó bá kọ̀ láti ṣàánú, àánú ò lè dọ́dọ̀ tiẹ̀ náà, torí pé òun náà ti tilẹ̀kùn àánú mẹ́lòmíì. Gbogbo ọ̀gá tí bá ń ṣàánú ọmọ iṣẹ́, òun náà padà ráàánú gbà nílé iṣẹ́. Gbogbo landlord tí bá ń ṣàánú tenant, òun náà padà ráàánú gbà. Gbogbo bàbá tí bá ń ṣàánú àwọn ọmọ, òun náà padà ráàánú gbà. Gbogbo olórí tí bá ń ṣàánú ọmọ lẹ́yìn, òun náà padà ráàánú gbà. Torí eléyìí, gbogbo ẹni tó bá nílò àánú lọ́dọ̀ wa, tọ́lọ́run bá sì kí àwa náà níwọ̀nba, káwa náà ṣàánú wọn, either Christian or Muslim. A gbọ́dọ̀ wo tẹ̀sìn ṣàánú. Tán bá ní ẹ dákun ẹ ṣàánú mi, ṣàánú wọn nítorí tani? Nítorí Ọlọ́run. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní nínú àwọn tá a gbọ́dọ̀ ṣe fún aládùúgbò wa, òun náà ní pé kọ́ wa ya'uduhu idha marada. Táládùúgbò wa tó bá wà lórí àárẹ̀, ní bá ń ṣàárẹ̀, ẹ jẹ́ ká lọ bẹ̀ wò, ẹ jẹ́ ká lọ bẹ̀ wò. Lára ẹ̀tọ́ ni ká lọ bẹ̀ wò. Ìwọ jẹ́ mùsùlùmí, òun jẹ́ Christian, àbí ẹ jọ ń gbélé, ó wá rí i pé ó ń pọ̀ kàkà kú, àdánwò débá, nǹkan kan débá, ó wá yà sí, ó wá ní kò sí ní tó kàn ẹ́, nítorí pé kọ́ o ti ní kó máa bọ̀ lásàlátù kó wá kírun, ó lóun ò ní kírun. Àbó o ti ní pé kó máa ká lọ ṣọ́ọ̀ṣì, ó lóun ò lọ ṣọ́ọ̀ṣì. Àdánwò wá débá, ó wá ní kó máa bọ̀, ó wá lóun ò ní wá, ó wá dá lóhùn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe onígbàgbọ́ òdodo. Tí ń bá ń lọ ṣọ́ọ̀ṣì, kì í ṣe onígbàgbọ́ òdodo. Tí ń bá ń lọ mọ́ṣáláṣí torí ẹ̀ dúdú báyìí, onígbàgbọ́ òdodo kọ́. Gbogbo ẹni tí bá ti ń bẹ lágbègbè wa tó bá ti wà lórí àìsàn àbó wà lórí àárẹ̀, ẹlẹ́sìn wa ni àbí kì í ṣe ẹlẹ́sìn wa, Nínú ẹ̀tọ́ tó yẹ ká fún gẹ́gẹ́ bí responsibility wa, òun náà ní pé kọ́ ká lọ bẹ̀ẹ́ wò nígbà tó bá rẹ̀ ẹ́, nígbà tó bá sick, nígbà tí ò bá lálàáfíà, ká lọ bẹ̀ẹ́ wò, ẹ̀tọ́ wa ni. Bákan náà, wáyù àní uhu ìzà faraha, táládùúgbò wa tọ́lọ̀ ń bá ní kí dùnú wọnú ayé ẹ̀, àbí èrè kan wọnú ilé ẹ̀, àbó èrè kan wọnú ayé ẹ̀, ká lọ sí kíni, ká congratulate ẹ̀, ká bá a yọ̀, ká bá a dunnú. Tí ń bá ń dunnú pé kí ló ṣẹlẹ̀, wọ́n ra mọ́tò ni, kínú ẹ̀ dùn gẹ́gẹ́ bí aládùúgbò. Má wo tẹ̀sìn, ẹ̀sìn yìí lè má dọ́gba, àmọ́ gẹ́gẹ́ bí ẹ̀tọ́ tó yẹ kó o fún òní pé kó o bá a dunnú nígbà tí inú tiẹ̀ ń bá ń dùn, nígbà tí inú ẹ̀ bá bàjẹ́ kó o bá a banújẹ́, nígbà tó bá rẹ̀ ká lọ bẹ̀ wò, nígbà tó bá ní ìrànlọ́wọ́ ká yí kíni, ká ṣe ìrànlọ́wọ́ náà fún. Bákan náà, wa yusa'iduhu iza taja, tó bá ní dìbùkátà lọ́dọ̀ wa ká ràn lọ́wọ́. Tó bá ní dìbùkátà lọ́dọ̀ wa pé ẹ dákun, mo nílò nǹkan báyìí ni, nǹkan báyìí mo fẹ́ sáré lò báyìí, ẹ dákun ẹ ràn mí lọ́wọ́, ká ṣe kíni, ká gbìyànjú ká ṣe é fún un. Wa yurshiduhu ila ma fi silahu dinihi wa dunyahu, ká wá tọ́ sọ́nà ọ̀nà tó jásí pé ńkọ́ yóò fi là nínú ayé àti lálùkìyàmà, tí ó fi ráàánú Ọlọ́run láyé àti lálùkìyàmà. Lára àwọn ẹ̀tọ́ tó yẹ ká fún aládùúgbò wa nìyẹn. Kama qala sallallahu alaihi wasallam, adallu ala alkhairi kafa'ilihi, gẹ́gẹ́ bí ó ń ṣe Ọlọ́run bá anabuwa Muhammad, gẹ́gẹ́ bí ó sọ fún wa pé kọ́ ẹni tí ń bá ń tọ́ka àyàn lórí dáadáa yóò dàbẹ̀ pé òun náà ló ṣe dáadáa yẹn. Káwa náà ṣe bẹ́ẹ̀, òun làá fi rí àánú gbà níwájú Ọlọ́run ọba sallallahu alaihi wasallam. Anabuwa Muhammad nínú ọ̀rọ̀ rẹ̀ ó ní man kana yu'minu billahi wal yawmil akhir falyuhsin ila jarihi, ẹni bá nígbàgbọ́ nípa Ọlọ́run, nítorí Ọlọ́run àtànàbùwà Muhammad tó gbàgbọ́, kò ṣe dáadáa sálábàgbé ẹ̀. Ọ̀jọ̀gbọ́n kan ó ní asini lanasi tastabidu qulubahum watọ́lá mastabadal insanu ihsana. Ó ní ká ṣe dáadáa sáwọn èèyàn. Téèyàn bá ṣe dáadáa sáwọn èèyàn, èèyàn ó mú ọkàn wọn lẹ́rú, èèyàn ó jogún ọkàn wọn. Ọlọ́lá olówó tó bá ṣe dáadáa sáwọn èèyàn, ọjọ́ tó bá nílò wọn ò ní tí pè wọ́n lẹ́ẹ̀kan, wọ́n á dá ẹlẹ́wọ̀n lẹ́ẹ̀mejì. Àmọ́ ò ṣe dáadáa sáwọn èèyàn, ò ṣe dáadáa sẹ́bí, ò ṣe dáadáa sọ̀rẹ́, olówó lọ́wọ́, ó wá nídìí ìrànlọ́wọ́ àwọn, ó wá pè wọ́n, wọn ní dá ẹ lóhùn. Torí pé kọ́ dáadáa tí èèyàn bá ti ń ṣe bọ̀ láti tipẹ́tipẹ́, òun ní ran dáadáa téèyàn náà nídìí lọ́dọ̀ ọmọlàkejì, òun ní ìrànlọ́wọ́ ní ó tètè jẹ́ pé ó tó yàn ní ọwọ́. Bákan náà, ikramuhu bi isnadil ma'ruf wal khairi ilayhi, òun náà ní pé ká pọ́nlé pẹ̀lú ká darí oore, ká ṣàfitì oore àti gbogbo tí ń jẹ́ dáadáa, ká ṣàfitì ẹ̀ sọ́dọ̀ aládùúgbò wa. Kama qala sallallahu alaihi wasallam, anabuwa Muhammad gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ó ní ma dalla Jibril, ó ní bí Jibril kò yẹ kó gbò, yusini bil jar, tí ń ṣàǹtẹnumọ́, tí ń sọ àsọdọ̀ fún mi kọ́ àníwọ̀ Muhammad, aládùúgbò ẹ̀dọ́wọ́ rẹ̀, aládùúgbò ẹ̀dọ́wọ́ rẹ̀, ṣe dáadáa pẹ̀lú wọn. Atazunatu annahu sayuwarisu, títí tí mo tó ń fi wá ń rò pé kọ́ ṣé Jibril rò pé mo fẹ́ jogún wọn ni? Ànábì lòun rò bẹ́ẹ̀ pé ṣé ó rò pé òun fẹ́ jogún wọn ni? Nítorí pé kọ́ ó tẹnumọ́ fún pé kọ́ kó ṣe kí ni, kó ṣe dáadáa pẹ̀lú wọn. Àwọn àǹfààní tá a wá lè rí lára kéèyàn ṣe dáadáa sáládùúgbò, ká sọ méjì nínú ẹ̀. Àkọ́kọ́, ya'rifu al-muslim nafsahu idha kana qad ahsana ila jiranihi aw asa ilayhi. Èyí ó mà tó bá ti ṣe dáadáa sí ọmọ ìyá rẹ̀, yóò mà, àbí tó bá ṣàbùrú, dandan ní kẹ́dà ọmọ. Torí eléyìí, Ọlọ́run kúrú ṣọ́wádìí gbà mí, Ọlọ́run máa ṣe àgbàdúrà wa. Èyí tá a sọ lẹ́ni, Ọlọ́run kò fi àlùbáríkà sí. Ká lọ mọ̀ pé ńkọ́ ká ṣe dáadáa sáládùúgbò wa, ọ̀ranyàn ni, òun náà láyé fi dáa. Abẹ́rẹ́ wọn bá ilé kí ọlá dáadáa tẹ́nì kọ̀ọ̀kan wá ń ṣe ojúṣe wa náà, Ọlọ́run já rí ṣe o, Ọlọ́run já rẹ̀ tọ́ wa ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Gbogbo dáadáa tá à ń ṣe náà, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Èyí tó kù tá a tó fẹ́ ṣe nínú ayé, Ọlọ́run já rí ṣe. Àwọn iléeṣẹ́ Kaftan TV tí wọ́n ń gbé wa sí afẹ́fẹ́, àti láti ibi tó ti bẹ̀rẹ̀, láti rí olórí lórí àwọn cameraman tó fi tó gbogbo àwọn tó wà ní studio, Ọlọ́run má ṣe bá gbàdúrà wọn. Ọlọ́run bá ṣe dára fẹ́ nìkọ̀ọ̀kan yín, Ọlọ́run má fi àdánwò sínú ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan yín. Wọlé àánú oṣù Ramadan tá a wà yìí, Ọlọ́run bá gbàdúrà yín, Ọlọ́run jẹ́ ráàánú gbà. La ilaha illallah. Àtàwọn náà tá a wá, Ọlọ́run jẹ́ ráàánú gbà. Ọlá al-Qur'an karim, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.